All respect, Dad. I know exactly what's good for me. So let me make my choice myself, please.
You cannot make your choice because a kì í ṣe bẹ́ẹ̀. It is our tradition ká pick fún ẹ.
Òyìnbó dúró láàyè tiwọn, wọ́n ní ṣe tiwọn, àwa náà ní tiwọn.
Mo prepare favourite meal ẹ, the shop ma like.
Táwọn ẹlẹgbẹ́ àwọn ọmọdé yìí.
Ó máa fi ṣe àṣejẹ fún ẹ.
Daddy máa jẹ eagle.
Wàá jẹ́.
Kì í pé mi ò nídìí, mo nídìí actually, but àwọn ilé tí mo máa ń wọ̀ ìmọ̀ kò máa fi pa.
Ìdí náà ó tún kọ́ ìdí síbòmí nàbí ẹ̀ tí mo rí náà.
Mo ṣáà ní ìdílé tán fi ń jókòó, ẹ wo.
Irọ́, ó bá máa fi jókòó kó máa fi dúró.
Ìgbé ayé táwọn ń gbé yìí ó yàtọ̀ sí ìgbé ayé tiwa. Ẹ wo àwọn ọmọ ọ̀sìn yìí, wọ́n ṣòro làlẹ́ lọ́wọ́.
It is real, mo mọ nǹkan tí mò ń sọ náà. Tó bá fẹ́ kúlé lórí gan orí ti ní rò báyìí.
If that is how you both want to play it, ẹ jọ̀ọ́ má bínú. Ẹ jẹ́ kí n padà lọ sí UK.